Let people know that we cannot run a society like this, because if they should sweep this under the carpet, it means that it can happen to any one of us. That is what they will do. That is why you're not free in your country, because they want to ensure that taking people's life like this has positive impact, that's positive role in the society, so that people in the society can continue to be slaves, they will continue to be scared, and they will never be free in their own country. And every child, including the ones that are going to be birthed again, will be birthed in the same trend. And that means that we are just completely out of touch with reality. And that is why it's important that we, okay, if we cannot do this, let's start with online. Let's trend the governor's name. Let's have #JusticeForMohbad and #JideSanwo-Olu. Let it go on. And if it's not like it's trending, like everybody will ask him, "Why are you trending, Mr. Governor?" Then he should be able to reply them, "I'm trending because for the wrong reason. I am not prosecuting a case that should be in court because I don't know what is going on. My commissioner and attorney general, they're not doing anything. Now look at people are now asking me, they want justice for Mohbad a year after." They know basically that if it gets to a stage, it will snowball into people coming out physically to say, "No, you have taken us for a ride for a long time. You have acted as if we don't matter. But because you are now governor, you choose cases that you want to prosecute, irrespective of the blatant evidence." People should not accept that and make it understand that this is no longer business as usual. Let's get these people into court. Let them face it. Let them face it. Whoever is sponsoring them, whoever is asking you or asking anybody in the government to cover up, should know that there is no place for that in our society. Àwọn tó like Lagos State ni àwọn tó fẹ́ bẹ́ẹ̀ kó jẹ́ nìyẹn, because when they kill people, they start taking people's life and nothing is done. Àwọn tó ń ba Èkó jẹ́ gangan nìyẹn, not the people that want to protest later on. If they get frustrated that justice is not being served and they start to take to the street, those are not the enemy of the state. The enemy of the state are the people that will kill people, and the enemy of the state are the people that will cover them up. Whether they're in government or out of government, those are the real enemies of the state. Àwọn tó fẹ́ Èkó nìyẹn, tó like Lagos State, and the world should be able to know them. And that is the essence of this kind of a protest. We need to put it on there on the 20, 21. Everybody should hashtag on Twitter, Facebook, and Instagram from 12 to 4 p.m. We keep tagging and demanding, posting anything about justice for Mohbad. Let's demand and let's blow it up, and then let the governor feel like, "Oh, what is going? Can I just tell these people it's not possible, that they don't mean anything, that I'm not going to yield to them?" Then international community would have to pay attention. International organizations will pay attention. All the organizations sending charity money to Lagos State, institutions in Lagos State, would have to take it to their face and challenge them. So then they will do the right thing, because if we don't do this, if we don't take the bull by the horn, nothing is going to be done. They were going to be selling fear. And that is what we need to do.
Wow, this is a good idea. I love this. So please, guys, on the 20th and 21st of November, gbogbo wa máa wà lọ́dọ̀ Mr. Yomi Fabiyi.
Ọ̀dọ̀ mi kọ́, oníkàlùkù wà lórí this is it. It's not me. Everybody that has got Twitter accounts, Facebook accounts, Instagram accounts will be posting.
Accounts,
And this is the only way people abroad can help us. You can just 10, 5 people, 20 people. Wọ́n ti fi ọ̀rọ̀ owó fẹ́ máa dá wàhálà lẹ̀. So people should not donate to any other place again other than who they can send money to. They can pay to any blogger and say, "Help us to post this." Some bloggers that are not willing to. Ẹni tó lè san fún blogger lè san fún any blogger, ẹni tó lè san fún àwọn èèyàn pé okay.
Okay, yeah, okay. Ẹ wọ́n máa ṣe, a máa ní pé kí everybody lọ post yẹ sí gbogbo social media, kí wọ́n bọ̀ ń bá gbogbo social media wọn. Facebook, Instagram, Twitter.
Exactly. So ẹni tó bá wá wò pé bóyá òun níyàn bí òun ní bí 10,000, 15,000 tó kọ́ ẹ fi join kìíní ẹ̀ kókó wòyàn bíi márùn-ún àbí mẹ́fà. I will give you guys 2,000 data. Just after you post, send it to me in DM.
Kékeré a máa ṣe yẹn.
Tabari people in diaspora, 1,000 people in diaspora, pick 10 10 people. That is 10,000 or more.
Yes, good idea.
The governor will feel it like, you know what?
Yes.
War. This is war coming. The people are
Internet ti blow kékeré rẹ̀ fọ́nká. Yeah, good idea.
Twitter kọ́ ọba ìpè.
Ẹ jọ, ẹ̀yin tẹ́ bá ní Twitter, ẹ jọ lè open Twitter lẹ́ni báyìí. Ẹ open Facebook pẹ̀lú IG, ó yẹ yín.
Gómìnà fúnra ẹ̀ wò báyìí pé ah, ká máa pe gómìnà pé Why are you trending, Mr.
Yeah, yes, good idea, good idea.
Governor? Kó bá lè rọ̀ sọ pé I'm a governor báyìí pé I don't even know, I can't even understand, I don't know why this. I don't know.
Ọjọ́ wo 20 yẹn ni wọ́n bọ́ sí?
So the governor will send out those that are messing up with his government, that are not trying to do the right thing, and send them like, you know what? O ti ń gbẹ́ bọ̀dì fún ìjọba mi, look at ah trending because à ń ṣe nǹkan gidi, and trending lórí pa cover up murder. They are beginning to say we are not, because the more they delay it, the more it shows that they are trying to cover it and sweep it under the carpet. Tó bá ti pa Mohbad mọ́nú lébẹ̀ yẹn, it means that you and I are not safe. That is the meaning of justice for Mohbad. It means that this justice for Mohbad is a fight for yourself. Because tẹ́ bá ti aláwọ̀ kan ṣe lè tó bá dọ̀là, tó bá ṣe fẹ́mi, tó bá ṣe fún wọn, kí ló fẹ́ tà ló bá dìde? They will sweep it under the carpet as well. That's what we're going to be doing.
Yeah, very brilliant idea. Please, guys, and on this platform, I will sponsor about 100 people.
But don't put it on your page. Those you are talking to, speak to them privately, because ẹlòmíì lè ti lọ page ẹlòmíì. Ó tún wá sọ́dọ̀ tẹ̀ kọ́ tó wá máa gba owó káàkiri. Àwọn náà máa tún send àwọn yẹn pé kọ́ máa lọ káàkiri, kọ́ lè make a mess of it.
Okay,
Ìyẹn wọ́n tún wá bọ́ta sí á ní à àwọn ọ̀dẹ̀ kó gbogbo owó káàkiri.
Yeah. Màá wọ́n yàn tí màá fi sísìn in charge yẹn.
Ẹ but àwọn tó máa mú torí mo ti ká wọn pé nǹkan tó ń lò nìyẹn láti weaken everything tá à ń ṣe. Nǹkan ṣe ń gbà yẹn, wọn ò lè rí ṣe mọ́.
No, ẹ mọ̀, no, ẹ mọ̀, ṣé ebi ò kí ń sọ pé káwọn èèyàn dáwọ́.
I'm talking about, you know what happened generally. It's not you. I'm talking about what happened. Èmi náà rọ́ọ̀lù now. Pàdé lè bá lóun fẹ́ help mi tí mi mọ̀ pé.
No, èmi ò kí ń gbówó lé lọ́wọ́ anybody o.
You no get music.
Ah.
Not you.
Mi ò try ẹ̀.
You not getting the music. Not you.
Wọ́n ní àwọn tẹ́ fẹ́ fún lówó, wọ́n lè gbà lọ́wọ́ yìí, wọ́n á tún lọ, wọ́n máa lọ báńkì, wọ́n á fi ṣe business.
Ẹ tó bá lára àwọn náà lọ máa rọ́yọ̀ wá, táwọn ẹ bá ti wá gba owó yẹn káàkiri tán, wọ́n á bọ̀ mọ́ wá post, wọ́n á fi ṣẹlẹ́yà pé àwọn Nàìjíríà, àwọn kan make owó káàkiri, so àwọn èèyàn tún fẹ́ sá sẹ́yìn pé.
Ok, ó ti yé mi.
Ẹ So ẹ má sọ fún anybody lórí ẹ lè post poster ibẹ̀, ẹ lè post I am saying, but you meet people in DM and say, you can you post and I will pay, or if you know people can get then you can know that okay, they have been asking you for money.
Ó ti yé mi.
You can just say, okay, if you want me to give you money, go and post this on your Twitter, on your Facebook and Instagram. Tó bá ti ṣe ní day one, day two, post it to me, snapshot it and send it to me, and I will send you your data or money. Tó bá ti ṣe ni o, they must do it before.
Yeah. Pastor say 100 lọ́tọ̀dọ̀.
So if we bombard
Tọ̀dọ̀ mìíràn, àwọn ẹ̀rọ àwọn tọ̀dọ̀ mìíràn máa ṣe. So, yeah, máa ṣe.
Tó bá ti ṣe bẹ́ẹ̀, tó ti fi justice for Mohbad, kọ́ tag #JusticeForMohbad, #Jide Sanwó-Olú, kọ́ wá tag governor, kọ́ wá ṣe wá tag handle governor, kọ́ tag handle CNN, BBC, Amnesty International, Nigerian Bar Association.
Okay, the princess, alright, no problem.
Thank you so much, the princess. Ẹ bá mi fún princess náà látẹ̀wọ̀.
Yeah. Princess, ah.
Beautiful soul.
I love you.
I love you. Thank you so much. I love you. Thank you.
Yeah.
You understand?
So, yeah. Thank you for coming up with this stuff. Oh, Ọlọ́run, no, thank you. But
You just have to before and then U.S. Embassy in Nigeria, UK Embassy in Nigeria, those ones will have to look at the immediately about the they will access the security and the implication stuff of it and advise the federal government. Okay, but this thing that is coming up will not be good for your country eventually. But àwọn ẹ̀ máa ti wo, wọ́n máa ti wo, then àwọn nǹkan tó ti lọ bẹ̀, then you now see maybe CNN or BBC, they might even approach iCloud. Àwọn máa gba CCTV inú ilé Mohbad yẹn direct. They know how to go about it. American embassy can easily work on it and say, you know what, can you just bypass, what's the number? Àwọn máa gbé number Mohbad yẹn àti email tó fi ṣí. So immediately àwọn yẹn máa gbé, they can throw it. Táwọn yẹn bá dẹ̀ ti gbé, tó ti ṣe fi ṣe interview àbí tó ṣe kí ni wọ́n sórí kí ni wọ́n bá táyé Nigerians bá ti rí, wàhálà dé nìyẹn. So kò dẹ̀ kọ́ anybody mọ́, cause táwọn yẹn bá ti ní tó ṣẹlẹ̀ lólè yẹn, they will be able to know that okay, àpárọ̀ láti jọjọ́ yìí. But kò ní jẹ́ pé individual ló máa, tí individual bá gbé síta, wọ́n máa change ẹ̀ mọ́ lọ́wọ́. Wọ́n bá padà gbé gbogbo àwọn tó wà nílé yẹn, wọ́n á mọ̀ lọ di ẹrù sí ẹni yẹn lórí padà pé àwọn ẹ̀ṣẹ̀ báyìí ni wọ́n, just like the way the VDM ó ṣe gbé síta yẹn, tó tún ṣe ń wá loopholes níbẹ̀.
Princess ń béèrè question lọ́wọ́ yín ní comment section.
Okay, can we have all the hashtag? Of course, I'll put them when I post it out. I'll put all the hashtag That can be used, nítorí hashtag wọ́n yàtọ̀ lórí Instagram, lórí Twitter.
Twitter.
So if somebody can search for them individually, so the hashtag.
Màá ṣiṣẹ́ lórí àwọn yẹn.
So I'm going to be doing a video too.
Màá ṣiṣẹ́ lórí ẹ̀. Màá ṣiṣẹ́ lórí ẹ̀.
Hashtag governor Lagos State ó yàtọ̀ lórí Twitter, ó yàtọ̀ lórí Instagram. So ti yẹ
Problem, yeah, problem.
So that is what we should do. Thank you.
There's a brilliant idea. You said good one thing. I love the idea. I love the idea.
So that's what we're going to do. And by the grace of God, see, Tọ́lọ́
Báwo ni Yomi?
Fine, ma.
Kásán.
Ẹ ma.
Báwo everything?
Adúpẹ́ ma.
Èyí ló ń pè ní there is always a way. When they think there is no way, there is always a way.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni.
So they can't get away with anything.
They can't.
Ọlọ́run kò gbà fún wọn. They can't.
Ó ní o.
They can't.
I just have to throw myself in just as a sacrificial lamb because what we're about to do.
Ẹ̀mí ò ní bá lọ lágbára Ọlọ́run, ẹ̀mí ò ní bá lọ lágbára títóbi Ọlọ́run, ó máa ṣe láṣeyè ni, àṣeṣoríire, àṣelà ni ẹ̀ ó ti lókìkí wàá tún.
Amen.
Wọn ò rí ẹni tí ó dùn wọn tí fún wọn yọ. Ebe èèyàn ni wọ́n pè ní adónimọ̀ adónimọ̀ǹde tọ́lọ̀ ń gbé káàkiri àgbáyé. Ọlọ́run lè pín kan wọn bọ́ bá jẹ́ pé tí wọ́n fẹ́ nu bẹ̀t kan ṣàṣòdodo. Àǹtí Kàrímọ́, ẹ̀ máa ń sọ kinní kan ẹ̀ lẹ́yìn ìkà ẹ̀ iṣẹ́ ka abiyamọ ni yín ni, ara abiyamọ ní ń ta yín, bí sì ṣe ń ṣe yín ní ṣe ń ṣe mí. Kò sẹ́ni tí ò ṣe ẹ iṣẹ́ ká abiyamọ ni yín ni. Ẹrù tí wọ́n ní ilẹ̀ tí wọ́n láwọn ọmọ tú yín láṣìírí, ìṣẹ̀dá yín lọ́wọ́ kù tí ń tú wọn láṣìírí. Sẹ́yìn náà rí i pé níwọ̀nba tídájọ́ ikú tí ó wáyé ìní àṣírí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń tú, lẹ́dùnmọ́rè ń tú wọn láṣìírí tí fi hàn ayé kò tú wọn ní kọ̀rọ̀. Mo fi kíní yẹn gbà fún bọ̀dá láti mo sì súre fún yín. Tó bá jẹ́ pé lóòótọ́ ni mo sì súre fún yín, àwọn ọmọ mi ó dàgbà, wọn ó sì ní láyé, ayé ó sì ní rí wọn pa. Mò ń gbàdúrà fún yín lẹ́yìn pẹ̀lú tẹ́ ẹ ṣe ń jò ní, tẹ́ ẹ mójú ajé kò ní sọ, tẹ́ ẹ jẹ́ káwọn ọ̀jẹ́ lé orò jẹ́ lé egúngún, tẹ́ ẹ jẹ́ wọn mọ̀ pé bẹ́ẹ̀ yẹn bá jẹ́ ìpọ́ ni, bí ọ̀bá wá pọ̀ ìdúró dé lọ́rùn ni, because àwọn tí a gbẹ́mìí lé wọn ní ẹni agbọ́kànlé kò jẹ́ ní agbá ní àwọn èèyàn wa. Èyí tẹ̀yìn ń ṣe yìí kò wọ́pọ̀ nú èèyàn. Tí a bá fún ẹlòmíì lówó kékeré kan tí ọ̀la ìdílé rẹ̀ yóò ti gbàgbé tí ń wí. Ẹbẹ́lẹ́dùmarè ló jáwọ̀ kan mọ̀ sísọ àwọn kí ẹ sì sọ iṣẹ́ ọwọ́ wọn ní jẹ́ wọn ó sì sọ ìwà tí wọ́n wù wọ́n ti jẹ̀dọ̀tí. Ẹnì kèésì ra aṣọ funfun ìrárá gbé pósí aṣọ funfun lẹ́yìn. Gbogbo ẹni ọba lòun wọn tako sí yín, Èdùmàrè ọ̀fẹ́ràn rẹ̀ yí lẹ́ẹ̀lẹ́ ni. Bẹ́ẹ̀ ni ó rí. Àǹtí Kàrímẹ́ ní gbọ́mọ sí ìmọ̀ràn tó ní sẹ́ lórí yín. Ẹ tá gbé síta pé àbò lọ̀rọ̀ mi wá rí yìí kò ní kàn yín láíláí títí tá ìrí ìdájọ́ òdodo tí Ọlọ́run ó fi dá àṣẹ yẹn padà tààrà sí ẹnu yín pé bẹ́ẹ̀ mi ṣe wí, aláṣẹ ni mí, bẹ́ẹ̀ ló sì rí. Àgọ́ yín ọ̀dà díẹ̀ wọn gbẹ̀yìn ni. Bó tilẹ̀ wù kí wọ́n sáré tó, wọn ò lè sáré kán tó òkè. Kò sí bí ìkápá wọn ṣe lè tó, kò lè lanú ayé já. Ibi kálukú dé nìkápá rẹ̀ mọ. Gbogbo àyè yòówù tí wọ́n wá lè ti máa náwó aburú, ọ̀run ọkọ̀jú ọwọ́ wọn sọ́dọ̀ ọmọ wọn. Mo gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Mo wà lórí láìfún yín níjẹta àbánà tí ẹ̀ ń bá ìyá ọkọ yín sọ̀rọ̀ tẹ́ ní wọ́n lọ bá mọ̀mọ́ yẹn. Ẹ wo iṣẹ́ ọwọ́ wọn ní tì wọ́n kí sẹ́yìn òrí pẹ́ràn alábòsí kè nísinmi ni. Gbogbo ẹ̀dá tó bá ti wà ń di ìmọ̀ dàrú, ọkàn rẹ̀ ò ní balẹ̀, yóò mọ sáré káàkiri, kò ní mọ tí ń lé ìtí ń lé wọn yẹn. Wọn èrí dòní, wọn ò ní rí tá ìgbára wọn gbà àdájọ́ ayọ̀, wọn ò ní rí àṣírí yín ò ní fẹ́ tú. Àdánwò tí dáyàn padà ẹ̀yìn táàfilẹ̀ ń wojú ìyá kan àbí àbúrò kan kò ní kàn yín láíláí tọmọtọmọ. Àìsàn àgbéká tí báyàn lógìgì tí fi dẹrú ọ̀tá rẹ̀, tí fi máa ń pe ẹni tí òye ó pè pé à nǹkan ṣe mí, kò ní kàn yín láíláí. Gbogbo ẹni ọba ń ronú aburú rú ọ̀kàrí mọ́, kọ́run ó jẹ́ wọn ọmọ gbọ́mọ gbè. Gbogbo ẹni ọba ń gbìmọ̀ràn ọ̀tẹ̀ lẹ́yìn rẹ, kọ́run ọmọ faṣọ ìyá mọ́ wọn lára. Wọ́n bá wojú ilé kán mọ̀ mọ́ bí wọ́n bá wọlé, bá bá gbọ́nà èbú kán sí rè ó rí bí ọṣẹ bẹ́ẹ̀. Àwọn ìyá mi sì ti gbà lónìí. Bọ́lá Mohbad ṣe ń pa mí lẹ́kún látàárọ̀, bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa sunkún káàkiri. Ẹ̀rí ọ̀gbẹ́nu wọn, àwọn ni wọ́n máa sunkún káàkiri ayé. Ẹ ní ìṣẹ́gun, ẹ ní ìṣẹ́gun. Ìṣẹ́gun ti dí, ẹ ti gbàgbára, ẹ ti gbàṣẹ. Ọlọ́run ti jogún ayọ̀ fún yín, ẹ máa yọ̀ nínú ìrọ̀rùn. Gbogbo ẹni ọba pé rí yín láburú yóò lọ jánà mọ́kọ̀ lẹ́nu. Ó sí ọkọ̀ tí wọ́n gbé fún wọn, iná àwọn èrò wọn dé mọ́ṣúárì. Bẹ́ẹ̀ ni ó rí tó àbálẹ́sù.
Ẹ ṣe gan, ẹ ṣe gan ma. Ẹ jẹ́ fẹ́ lè gbọ́dọ̀ láyè. Lisa.
Ṣé mo lè kọrin? Ṣé mo lè kọrin?
Ìborin ni.
Aṣáńgélé, ó gbọ́ bí Pàṣọ ṣe kọ.
O gbọ́ ohun tí Pàṣọ wí? Pàṣọ ní mo lè láya púpọ̀, kò sóhun tó burú. Bóbìnrin bá lọ́kọ méjì, ó dáṣẹ́wó. Bóbìnrin bá lọ́kọ púpọ̀, ṣàṣàǹgẹ̀lẹ̀ ìlẹ́gà ni. Mo lè láya púpọ̀, páraka, kò sóhun tó burú. Mo lè láya púpọ̀, kò sóhun tó burú. Ṣàṣàǹgẹ̀lẹ̀, bóbìnrin bá lọ́kọ méjì, ó dáṣẹ́wó. Ṣàṣàǹgẹ̀lẹ̀, bóbìnrin bá lọ́kọ méjì, ìlẹ́gà ni.
Kàrímọ́, ṣé bọ́n ṣe máa ń filé ọkọ lẹ̀ lélẹ̀ pé ọmọ èèyàn ṣaláìsí, wọ́n pè mí pé ọmọ èèyàn ṣaláìsí, jẹ́ǹdẹ̀ lọ ṣọ múgọ̀ fọmọ mi, kí n dẹ̀ má padà lọlé ọkọ mọ́, kí n dẹ̀ tún kó lọlé ọkọ mi.
Brother tí kò yé mi náà.
Rárá, ṣẹ̀rí lórí ọ̀rọ̀ Mohbad, èmi ló ń ṣẹlẹ̀ sí o. Mo wà nínú ọ̀rọ̀ yìí, ó ń ṣẹlẹ̀ sí mi o. Àní àìmọye nǹkan tí ó tèmi àtún máa bira mi pé ṣé ilé ayé dẹ̀ la wà tẹ́lẹ̀ ń ṣẹlẹ̀ ṣá. Ṣùgbọ́n
Wọ́n pè ya, mo rántí ibi tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, wọ́n pè ya Mohbad nílé ọkọ ẹ̀ lọ́hùn-ún wípé ọmọ ẹ̀ tó ọmọ àárọ̀ ẹ̀ kú o, wọ́n pa ọmọ àárọ̀ ẹ̀ o. Látìgbà yẹn, ìyá Mohbad ò dẹ̀ padà lọ́lé ọkọ mọ́.
Ó máa bàbá yẹn máa ń wá kí nínú ilé tí Bukky gbèsè ti lé wọn kúrò. Bàbá tí bí máa ń wá kí ìyá Mohbad nínú ilé Bukky gbèsè.
Bùkì ẹ̀, Kàrímọ́ tún ti bẹ̀rẹ̀ o. Ẹ kẹ́ kìlọ̀ fún Kàrímọ́ o, Kàrímọ́ tún ti bẹ̀rẹ̀ o.
Ẹ ṣáà bí mi nìyẹn tẹ́lẹ̀. So bàbá tí bí máa ń wá sínú ilé Bukky gbèsè. Sóye yín ṣe rí a ní mo ní Ifá olókun asọ̀rọ̀ dayọ̀. Tọ́rọ̀ yẹn bá ti rú mi lójú báyìí, tí bá ti fi Bá ti gbé fáṣọlẹ̀ jọlẹ̀, Ifá ò kì í fi bí pé kò ń fi bí péré, kò ń fi re pé bí kò ń fòlò ló pọ̀hùn fọ̀hùn gbó antenna yẹn báyìí, ibi tí ìyá Mohbad wà báyìí ló máa balẹ̀ sí.
Ifá léèrè.
Èmi kàn fẹ́ kẹ́ mọ̀ ní ah, ìyá mo kò rí information mọ́. Ìyá Mohbad is not talking to her again. Ẹ ti ya wèrè. Ibi tó wà lọ́wọ́lọ́wọ́ lórí iṣẹ́ ààrẹ dìyẹn, tí n bá fẹ́ mọ nǹkan tó jẹ láàárọ̀ yìí, máa jáde, máa sọ fún yín. Ẹ ti ń ṣí èrè. King White kò tẹ́rùtẹ́rù lábùké wọ̀lú lọ́ fi ṣe tẹ́rùtẹ́rù lábùké wọ̀lú.
Ta ló wà nílé tó wà yẹn sí? Ṣé òun ló lọ gbalé ni?
Ẹ máa wò ní tiyín, ẹ máa wò ní tiyín ọjọ́ ro ètò ẹ wò kẹ́ ẹ tún kó kúrò ńbẹ̀, kẹ́ ẹ tún lọ sí ìwò ilẹ̀. Ìwò ilẹ̀ mo sọ, màá tún gbé information yìí jáde. Ẹ fẹ́ kú lọ́wọ́ mi.
Ẹ rí pé ìyá Mohbad ti ń bóra, ẹ rí pọ́rọ̀ oko ti gbé wọn wọ̀.
Mọ̀mọ́ ẹ ó dọ̀ ẹjọ́ ẹja fáwọn ẹlòmíràn láàyè kan sọ̀rọ̀. User.
Ah, bọ́dà láti káàárọ̀.
Ẹ Káàárọ̀.
Ẹ káàárọ̀. Ẹ wo àdúrà tí màmá yẹn tiẹ̀ kọ́kọ́ ṣe, kọ́kọ́ touch heart mi náà, mo kọ́kọ́ tutù síbi tí mo wà.
Àdúrà yẹn wà emotional gan.
Mo wà emotional gan. And secondly, tẹ bá notice ọ̀rọ̀ ìyá Mohbad, jókòó tí wóró pé kóró pé.
Jókòó ajaja.
Ẹ jókòó tí kóró pé, jókòó tí ìbàjẹ́. Ó ti sọ, ó ní ìyá Mohbad, gbogbo owó tó ń dà fún, ṣóun lòun ránṣẹ́ kó lọ́ọ́ máa kó fọ́kùnrin ni àbí kí ló ń pa mọ́ òun? Ṣé òun lòun ránṣẹ́ pé kó lọ́ọ́ máa kó fọ́kùnrin tó ní wọn ò tọ́jú òun ọ̀fun òun ló? Definitely ìyá Mohbad ṣì ń fẹ́, ó ṣì ń fẹ́ ọkọ tó fi sílẹ̀ pé mọ̀mí.
Irú ayé wo wá ní ìyá Mohbad ń jẹ yìí?
Bàbá yẹn máa ń wá ṣọ̀ṣẹ̀.
Ayé
Bàbá máa ń wá ṣọ̀ṣẹ̀, àgbo máa ń wá ṣọ̀ṣẹ̀ nílé.
Òun ló ń ṣògùn fún.
Nílé Bukky gbèsè.
So Ẹ babaláwo yẹn ni.
Babaláwo yẹn ni.
So iṣẹ́ mọ̀ pé ìyá Mohbad, so ilé àkàyè ẹ̀ tó ti ra, Ọlọ́run nìkan ló lè bá a dá padà síbẹ̀. So ọ̀rọ̀ ẹ̀ kọ́ tẹ̀ gbèsè ẹgbẹ́ ní ṣe rí ọ̀rọ̀ DNA lè ní tiẹ̀ fẹ́ sọ. Ẹ jọ̀ọ́ bọ̀dà láti ọwọ́ yìí, mi ò mọ bẹ́ ṣe lè ṣe é, kẹ́ try láti fún bàbá ní close mark. Ẹ jọ̀ọ́ bàbá àgbà mi, ẹ lè rò pọ́ wà lórí show yín, wọ́n ń rí o, kọ́ máa rí kẹ́ pé ibi tó ṣe kínní lọ́ọ́ máa cut fún wọn. Mo fẹ́ kí ẹ bá kẹ́ try láti máa ginger bàbá yẹn, because bàbá ọ̀dà alẹ́ ti pọ̀ jù lóde bàbá. Ẹ jọ̀ọ́, àti Mr. Muiwa, ẹ máa bá ẹ orúurú bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn máa fi kọ́ ní létí àwọn méjèèjì gan. Ṣé wàá rí VDM náà, tó bá rí bọ́ ṣe lè contact ẹ̀, kóun náà kó come in into this DNA, òun náà lè ṣàbòsí, ó máa expose sí wọn ni, ó máa expose wọn ni, because ta ló fẹ́ lọ bá rí àwọn méjèèjì yẹn pé ó yẹ ẹ ṣe ẹ ṣàbòsí lórí ẹ̀? Kò sí, because ẹ̀rù ń bà everybody lórí DNA yìí due to ibi nǹkan tí àwọn people yìí ti ṣe. Ìyábọ̀ Òjó lẹ́nu ọjọ́ mẹ́ta ìṣẹ́rí kó bọ̀tà mọ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad, but after the DNA tó ti lè sọ pé wọ́n fẹ́ ṣe, nínú ẹ̀ tí ń dùn ló ti ń bọ̀tà give different content every day. Àná yìí, wọn àti ẹnu ìṣó ìyàwó ìyálé Lizzy, wọ́n sì jíjọ ẹnu ìṣó, wọ́n sì jíjọ gbé oyún sínú, wọ́n gbé kinní sídìí, wọ́n wé gèlè kan náà, kírú ẹ̀ máa ṣe lẹ́yà pẹ̀lú irú Fọláṣadé yẹn tó ń jó mi dẹ̀ notice pé láti bí some days lòun náà ti ń join platform, ló ti ń sọ pé òun ò lè, ló ń bú àwọn justice for Mohbad.
Òun ò lè ọmọlọ́mọ, òun ò rí kankan tó ṣe ọ̀hún tí báyìí guilty. Gbogbo ẹ̀yin àgbàyà tẹ́ ń bu èèyàn kan ló bi òun máa dúró títí títí nǹkan ẹ̀ máa fi ṣe tó máa fi rí nìkan tó bá wù yín ni kẹ́ sọ. Bí dẹ̀ mọ̀ pé ṣó tí mọ́mi jẹ́ ń ṣe, ó ń tọ̀ ṣòun náà, ó ń kàn lára. Ẹ bá máa ṣépè fóun torí pé òótọ́ lòun ń ṣe, kò lè mọ́ òun, ayé òun ń da sí ni, òun ni Priscilla, ayé ẹ̀ náà ń da sí ni. Nǹkan wò pé ṣé wọ́n máa rò pé òjò tá a bá búrò kò ló ń bojú ló ń jà ni, kò mọ̀ pé jọ́ pépè yẹn bá máa síra jọ á sunkún, kò ní rẹ́ni bá gbé. So díẹ̀ nìyẹn gangan gangan ló ń fúnyàn ní headache, because woman kan náà lálàá ń rí Mohbad gbọ́dọ̀ láti mo fi àlùkùránì mo fi ṣe ẹ̀rí kan tó mú mi bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yẹn. Mo ṣe hide profile mi torí àbúrò mi ò gbọ́dọ̀ mọ̀. Àmọ́ ṣe ń wà careful. Èmi fúnra mi fi Mohbad lálàá tó jókòó síbi etí grave. Ó wá, èmi wá wò pé mo lè ọ̀rọ̀ yẹn bí ìgbà tí kéèyàn rò sùn pé ṣọ́pọ̀ ọmọ yìí ni, àbí kú Ọlọ́run ló kú ni, àbí kinní kan. Nígbà tí máa rí lójú àlá yẹn, ó ní pé nọ́ọ̀sì, ó ní tí wọ́n bá rí nọ́ọ̀sì, ó ní nọ́ọ̀sì nìkan ló lè tan ìmọ́lẹ̀ sí ikú tó pa òun. Èmi wá sọ pé kí ni tèmi tó wá bá tó sọ pé nọ́ọ̀sì nìkan, tó bá rí nọ́ọ̀sì ló lè tan ìmọ́lẹ̀ síkú ẹ̀. Èmi ò mọ nọ́ọ̀sì rí ní tilẹ̀ tọ́lọ́run mú fi gbogbo nǹkan tọ́lọ́run ṣe fún mi tó ń mí àti tó mo fi búra fún ìbọ̀dà láti. Ó mú mi dé ẹnu ọ̀nà ilé kan, ó ní ilé nọ́ọ̀sì rè, ó ní kí n béèrè nọ́ọ̀sì níbẹ̀.
Ẹ wá béèrè.
Mo dẹ̀ máa dáhùn. Mo wá rọ̀ ọmọ kékeré kan lẹ́nu ọ̀nà ilé yẹn. Mo ní, jọ̀ọ́, ṣé bí ni fèyí ṣara ń gbé ìyẹn ló tí obìnrin ṣayọ̀? Ó wá ní à wọ́n ti ní káwọn máa sọ fún wọn pé bí ni àwọn èèyàn mọ̀ pé bí ló ń gbé o. But ní ẹ̀yìn mi bí n ṣe dúró yẹn, Mohbad mú pépà kan dání, ó ń kọ list orúkọ sínú pépà yẹn, but mi ò lè wo ẹ̀yìn débi tí n fẹ́ rí list àwọn tó ń kọ yẹn. Bí màmá kan ṣe fò bọ́ta nínú ilé yẹn nìyẹn pé ẹ ò kí ló ń wá, nọ́ọ̀sì kan kò gbé bí, nọ́ọ̀sì kan kò gbé bí. Tí n bá wọ ẹ̀yìn mi báyìí, Mohbad ti disappear. Mo ní ah, wọ́n pọ̀. Mo dẹ̀ jí, mo dẹ̀ pàbúrò mi, mo ní wọ́n pa Mohbad yẹn. Mo ní tẹ́lẹ̀ ni mò ń give doubt lórí ọ̀rọ̀ Mohbad. Mo ní wọ́n pa Mohbad ni. Mi ní tó fi lè wá mi náà lálàá dẹ̀ ni mí, àlá mi máa ń ṣe mi ní tó fi lè wá tó sọ fún mi pé wọ́n pa òun ni. Àwọn bàbá olóyè méjì kan dẹ̀ ń lé kiri, wọ́n wọ pure white, wọ́n kó ilẹ̀kẹ̀ sọ́rùn, wọ́n lè kó wọ́n sọ pé àwọn bàbá yẹn lòun ń sá fún, lòun ṣe lọ sá síbi ẹ̀yìn grave yẹn, lòun ṣe dá ojúbo ẹ̀yìn mi bí ṣe tají tó. Ẹ jọ, bàbá yẹn, ẹ má fi bàbá lẹ̀, ẹ jọ, ẹ jọ, ẹ jọ.
Jose Jasmine. Jasmine. Jasmine.
Mo ń sọ̀rọ̀.
Àgbọ̀.
Ṣé ń gbọ́ mi sí?
Not really.
Hello?
Àgbọ̀ yín o.
Ṣé ń gbọ́ mi?
Hello.
A gbọ́ pé ń sọ̀rọ̀ bọ̀, voice yín low gan. Ẹ káàsán gbogbo ilé. Voice yín low gan, bóyá ń lo hands free ní ọ̀kẹ́ súnmọ́ ibi tí fóònù yín wà.
Bóyá kẹ́lòmíì sọ̀rọ̀.
All right. Fọláṣadé. Fọláṣadé Kọ́mọláfẹ́. Fọláṣadé Kọ́mọláfẹ́. Deborah.
Hello.
Hello.
Ṣé tí ń gbọ́ mi sìn?
Ìyàwó dà kú bẹ́tà sí.
Ok, ẹ káàsán sá. Ẹ káàsán gbogbo ilé. Ẹ rọra, àkú ètò. Then mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ mọ́mì wa tí wọ́n ṣe prayer ní ẹ̀ẹ̀kan. Àgbà yín á túbọ̀ dálẹ́ mà, ẹ túbọ̀ pẹ́ fún wa. Gbogbo prayer yẹn ló touch wa. It's ó wà very emotional. I almost began to cry and all that, but Olúwa ṣeun. A dúpẹ́ mà. Ẹ mi ò lọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ sọ. Nǹkan tí mo fẹ́ question, then mo fẹ́ ṣe àkàwé ọ̀rọ̀ kan. First question tí mo kọ́kọ́ fẹ́ béèrè ní pé, because ó ṣe díẹ̀ tí mi ò wà around, but mo ń gbọ́ ẹ̀ẹ̀kọ̀ọ̀kan, mo máa ń gbọ́ àwọn ọ̀rọ̀ tó ń lọ nípa àwọn ọ̀rọ̀ Arífá àti Gùrẹ́xì àti kí ni àwọn ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ owó àti gbogbo nǹkan bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́ sá, mo fẹ́ No, kì í ṣe not owó, Ní pé gbogbo bóyá betrayal or something, ṣé lóòótọ́ ni?
Ẹjọ onílé.
Ẹ ní sùúrù mà, ẹ ká sọ mà, ẹ ká sọ. Ṣe rí anything tó bá ní ṣe pẹ̀lú orúkọ anybody tá a fẹ́ dá láàrin ara wa, ẹ jọ, ẹ forget ẹ. Anything tó bá ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ ní bẹ́ẹ̀ ni. Anything tó bá ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ níta. Any correction tá a bá fẹ́ take láàrin ara wa, and take ẹ̀ lẹ́yìn. So ẹ jọ, ẹ jẹ́ ká gbàgbé nípa ẹ̀. Let's move on, ma.
Thank you very much, sir. Thank you for that information. Yeah, thank you very much. Then àkàwé ọ̀rọ̀ tí mo wá fẹ́ ṣe lórí ọ̀rọ̀ Wùnmí, ó kìkì tó sọ àkàwé ọ̀rọ̀ yẹn, mo fẹ́ pàkíyèsí yín sí pé tá a bá ti ń ṣépè fún ìyá Mohbad, ẹ má jẹ́ ká máa gbàgbé ìyá Àṣànà, because Àṣànà ò fẹ́ kí ẹnu kan ìyá tiẹ̀. So tá a bá ṣe ń gbé ìyá Mohbad ṣépè ṣàṣàǹgẹ̀lẹ̀, tá a bá ṣe ń gbé wọn ṣépè, tá à ń ṣépè fún wọn, ẹ jẹ́ kí èpè yẹn náà kó máa lọ sí ọ̀dọ̀ ìyá Èṣù, Madam Èṣùjùmọ̀kẹ́. Ẹ jẹ́ kó máa lọ sọ́dọ̀ wọn náà, kó máa kọ̀ wọ́n, torí wọn náà láti máa fara gba ọfà tí ìyá Mohbad ń gbà, because gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí kò ṣe ẹ̀yìn wọn àti àbúrò wọn àti ọmọ wọn. So tí wọ́n bá ṣe ń kan ìyá Mohbad, kó máa kan Èṣùjùmọ̀kẹ́ náà. Ẹ jọ̀ọ́, kí èpè yẹn kó bá rọ̀ sí orí wọn náà, kó máa rọ̀ sórí màmá yẹn, because látijọ́ tí Mohbad ti kú, ṣé ó yẹ kí ó yẹ ní ẹbí tó dáa kó má tí ì pé bàbá Mohbad pé kú ọ̀rọ̀ ọmọ? Ṣó pè wọ́n lẹ́ẹ̀kan kọ́ kí wọ́n pẹ́ kú ọ̀rọ̀ ọmọ? Ṣó ti pè wọ́n láti kí wọn? Ṣé ajá ló kú ni àbólógbò ló kú? Tó bá jẹ́ pé ológbò gan, ológbò èèyàn gan ló kú, tọ́wọ̀n èèyàn mọ̀ pé ológbò yẹn wà attach mọ́yàn. Tó bá jẹ́ pé any type of pet gan, èèyàn gan ló kú, tọ́wọ̀n èèyàn mọ̀ pé ó attach mọ́yàn, bó jẹ́ teré, bó jẹ́ tẹ̀fẹ̀, wá tiẹ̀ tí kò olúwa yẹn pé a gbọ́ pé ajá ẹ kú. So látijọ́ tí Mohbad ti kú, ṣé anybody in Wunmi's family, in Ashana's family, ṣọ́ dìde láti lọ kí bàbá Mohbad? Wọ́n tẹ̀ sí tátẹ̀ ká wá gbà pé bàbá Mohbad ò tẹ̀ wá dá, ká gbà ká sọ pé kò dáa. Ṣé ikú wá jẹ́ bí nǹkan tó fi àwọn Yorùbá ní pé ẹ ẹ ẹ èèyàn ẹ ẹ ẹ à ń jà kí n ṣe bí tí ká kú. So tó bá ti ń rọ èpè òjò yẹn, ẹ jẹ́ kó máa rọ̀ sí orí Èṣùjùmọ̀kẹ́ náà.
Àti gbọ́, àti gbọ́. Thank you very much. Ẹ ṣé gan. Ṣé ẹ ti ṣe tán?
Rọ Ní orí ọ̀rọ̀ Wùmí yìí ni wípé ó ní case kan tó ṣẹlẹ̀.
Hello.
Case yìí ó involve public figure and it's very similar to this Wunmi's case ní Lagos State yìí náà ni, and somebody that I kind of know ni. Ṣẹ́rí bàbá yẹn, bàbá yẹn wà married, lady yẹn náà wà married, as young couple ni wọ́n wà married, but wọ́n ń ṣiṣẹ́ ní ọ́fíìsì kan náà. So bàbá yìí jẹ́ bí mentor fún àwọn couple yìí, but bọ̀bọ̀ yẹn, not knowing wípé bàbá yẹn ń fẹ́ ìyàwó ẹ̀ ni. So tó bá ti ń lọ bí, this person is a very rich man and ọ̀gá ló jẹ́ ní ọ́fíìsì ìyàwó ẹ̀. Tó bá ti tí wọ́n bá ń lọ síbi iṣẹ́ láàárọ̀, bíi pé kéèyàn wá sílé kó ní òun help wọn, ẹ mọ̀ bá ṣe máa ń help ara wa lọ ibi iṣẹ́ láràárọ̀ yẹn, bá ṣe máa ń help wọn ní débi pé bàbá yìí ralẹ̀, ó kọ́lé fún woman yẹn, ọkọ ẹ̀ ò dẹ̀ mọ̀, to the extent that this lady got pregnant. Ó lóyún fún bàbá yìí, wọ́n dẹ̀ bí ọmọ yìí. Like, everybody in their office, ẹ mọ̀ pé bí office setting ṣe rí, wọ́n máa ń mọ̀ wípé ẹni tó ń fẹ́yàn kan, ẹni kìíní kan kìíní kan. Everybody believe pé bàbá yẹn ló ní ọmọ yẹn. Lóòótọ́ lóòótọ́, ìgbà tí wọ́n máa bí ọmọ yẹn, bí ìgbà tí wọ́n pọ̀ ẹ ẹ ìgbà tó pọ̀ bàbá yẹn sílẹ̀ ni. Ẹ sà, kò pẹ́ kò jìnnà ní bọ̀bọ̀ ọkọ lady yẹn fún alára ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní sick. Kí ọmọ yẹn tó pé 6 months, sà, bọ̀bọ̀ yẹn kú.
Ẹ jọ̀ọ́, bá a pa tap, kẹ bá a ṣe aṣọ yìí, ẹ bá a pa yín panelist náà, ẹ pa tap, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kí ọmọ tí woman yẹn bí yẹn kó tó pé 6 months, bọ̀bọ̀ yẹn kú. Everybody dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wò wípé there has to be something to it. Òun ní ọ̀rọ̀ Wùnmí àti ọ̀rọ̀ whoever is involved. Kí wọ́n tó lè gbà, bóyá wọ́n force ẹ̀ ní o, bóyá court ló force ẹ̀ láti sọ wípé kó lọ ṣe DNA. Whoever forced her or whether she accepted, mo mọ̀ pé kò lè accept willingly, wọ́n máa force ẹ̀ ni. But nǹkan tó bá jẹ́ pé ó mu accept willingly, that means pé wọ́n ti lọ ṣe DNA kan ní underground tó ti show wípé kì í ṣe ẹni tá à ń rò pé ó ní ọmọ yẹn, òun ló lọmọ yẹn. Tó bá jẹ́ pé Wùnmí accept on her own that she òbí òun ló agree wípé kí wọ́n ṣe DNA yẹn, that means pé wọ́n ti lọ ṣe underground DNA.
All right, ẹ ṣe.
Tó ti confirm wípé òun kọ́ ẹni tí bí kọ́ ló ní ọmọ, because tó bá yẹ pé ẹni tí bí ló ní ọmọ yẹn, kò sí bó ṣe lè fẹ́ maneuver result DNA yìí. Kọ́wọn tó ń sọ pé wọ́n lè maneuver DNA yẹn, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ó likely kò jẹ́ pé ẹni yẹn ló ní ọmọ yẹn, tọ́mọ yẹn náà dẹ̀ mọ̀ pé ó ṣeéṣe kó jẹ́ pé wọn lọ ní, wọn ò lè maneuver ẹ̀. Ọ̀rọ̀ future là ń sọ yìí.
All right, ẹ jẹ́ ká fún ẹlòmíràn láàyè. Ẹ ṣé gan. Thank you, Jasmine.
Ẹ jọ, ẹ lè drop èmi kẹ́lòmí fi wọlé o.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan.
Ẹ bá wa power tap o, ẹ power tap o, ẹ bá wa power tap, ẹ bá wa raise like yẹn kó lọ fà, ẹ bá wa power tap, kẹ́ dẹ̀ follow host.
What are you there? Don't forget to follow the host. Follow the host. Deborah, are you there? Key boss.
Yes, ẹ káàsán.
How are you?
I'm very well, thank you, sir.